Apple of my eyes, the rhythm of my heart. I dey pray for you and you. They don't go take your smile from you.
To the special roles everyone demands, wants and needs to make their life complete. Ọmọ tó lẹ́wà tó tún níwà, òdòdó tí gbogbo ènìyàn ń fowó wá kiri sínú ọgbà rẹ̀ tó rẹwà, tí kò sì lè rẹ̀ dànù, ó ṣèwọ̀. A virtuous pretty angel. A cool, perfect nurse who understands her job so much. Someone special who was born on the 28th of February. Oṣù àwọn akínkanjú ọmọ, àrídùnnú ọlọ́pọlọ jí pípé, olówó ọlọ́rọ̀ bọ̀rọ̀kìnní ènìyàn, ìmọ́lẹ̀ fún gbogbo ènìyàn, ọmọ wọn nílùú Ìjẹ̀bú Rẹ́mọ, ọmọ Ìjẹ̀bú Alárẹ̀, ọmọ Àwùjalẹ̀, ọmọ Ìmọ̀lé, ọmọ gbogbo ẹ̀bọ̀ra, ọmọ Ìmọ̀lé tí ń jọ̀gẹ̀dẹ̀ àgbagbà, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, kékeré àtàgbà Ìjẹ̀bú owó, Mrs. Ogunlana Ruth Anoluwapo, ọmọ ọlọ́jọ́ bí òní, happy wonderful birthday celebration. I wish you long life and prosperity. Ẹ ò ní ṣàṣetì, ẹ ò ní ṣàṣedànù, wàhálà ìdààmú kò ní wọlé tọ̀ yín wá. May you continue to flourish. Ẹ máa ní ànító àti àníṣẹ́kù, ẹ ò ní bá wọn pìtàn pé ẹ ti lògo rí, ògo yín á máa lé sí i ní gbogbo ọjọ́. Àṣèyí ṣàmọ́dún, long life and prosperity. Special greeting from Anonymous.
Guys, they no go take your heart. I go dey awake, oh, when una dey sleep, oh. I go watch from afar, just in case you're looking for me. I see your true intentions. That's why I love you, yeah. That's why I love you. You see my true intentions. That's why you love me too. That's why you love me too. When I plan, I dey plan all of it for two.